Ẹ káàsán sá o.
Ẹ káàsán o, olóòtú.
Yes sir, ẹ kú iṣẹ́ Olúwa sà.
Àwa nìyẹn.
A gbọ́ pé ẹ̀ ń ṣe program kan àti ní àkọ́kọ́ náà, kí ni orúkọ yín sà?
Orúkọ mi ni Wòlíì Ọlábánjí Afọlábí, aka Baba Solution.
Ní
Ní ìlú Èkó, mo wà ní àdúgbò Ìgàndò, Ẹ̀gàn, Mọ́sálásí Road, Adégbèrò Street, number 22.
Ẹ ṣé Ẹ ṣé sà. A ti ń gbọ́ nípa yín ní ọjọ́ tó ti pẹ́ àti àwọn iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tí Ọlọ́run ti ń gba ọwọ́ yín ṣe káàkiri.
Olúwa ṣe.
A fẹ́ kẹ́ tún wá sọ, a gbọ́ pé ẹ ní ìsọjí alágbára kan eléyìí tí ó tún fẹ́ ṣẹlẹ̀, níbo àti nígbà wo ni ó máa bẹ̀rẹ̀ sà?
Ìsọjí alágbára tó máa ṣẹlẹ̀ tó ń bọ̀ lọ́nà ní ọjọ́ Wednesday tó ń bọ̀, Wednesday, Thursday, Friday, ọ̀sán ní mẹ́tẹ̀ẹ̀ta. Ó máa wáyé lórí òkè Ìrágbìjí Oníyọ̀ ní Ọ̀ṣun State pẹ̀lú àwọn òjíṣẹ́ Ọlọ́run jàǹkànjàǹkàn tó ń bọ̀ ńbẹ̀, àwọn bíi Wòlíì Ọdún Ayọ̀ láti ìlú Ìbàdàn, àwọn bíi alága Jazz, alága Abíọ́dún ní ìlú tó jẹ́ alága orí òkè yẹn, pẹ̀lú Jaskula, àwọn alákòóso orí òkè yẹn, pẹ̀lú bàbá wa Ògúnjìmí tó jẹ́ bàbá àgbà ńbẹ̀.
Okay, ẹ ṣé gan ni sà.
Lọ́rùn ṣe.
So, a pè gbogbo ẹ̀yin ènìyàn ní ìlú Ìrèé, ní ìlú Ìkìrun, Òṣogbo àti agbègbè rẹ̀ pé kí ẹ máa bọ̀ ní ìlú Ìrágbìjí, ibi tí Ọlọ́run ti fẹ́ dábírà, tí ó ti fẹ́ lọ àwọn bàbá wa àti àwọn ènìyàn jàǹkànjàǹkàn níbẹ̀. Ẹ ṣé sà.
Lórí òkè Ìrágbìjí Oníyọ̀.
Orí òkè Ìrágbìjí Oníyọ̀.